Hello, hello, hello. Ẹ̀yin èèyàn wa. A kú bó ṣe ń lọ, a kú ojúmọ́, a kú ojúmọ́. A kú ìyálẹ̀ta, a kú àsán, a kú alẹ́, a kú gbogbo ibikíbi tẹ̀ tí ń gbọ́ mi lásìkò tẹ wà lọ́hùn. Ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa. Ashley, wọ́n ní ìdúró ò sí fún, ìbẹ̀rù ò sí fún, wọ́n ní ṣe ni, even àwọn aláfọ́gidi. Wọ́n ní kò tiẹ̀ sẹ́ni tó tiẹ̀ ń dá sọ́rọ̀ ẹ̀ mọ́. Wọ́n ní igbe ló ń ké káàkiri, ló ń sunkún kiri, tó ń wá ẹni tó máa bá wọn bẹ kábíyèsí, lóun fẹ́ padà sáàfin. Kábíyèsí ti lé òun dànù, wọ́n ló ti lọ sọ́dọ̀ ọba Ẹlẹ́gùṣì. Wọ́n ní Ẹlẹ́gùṣì le bí, ó le bí ẹni lé ajá dànù, pé ìwọ kẹ̀. Òun ò tí ní kó máa wá sáàfin òun mọ́, ìwọ àti Mariam. Pé kó yẹ́yẹ́yẹ́, pé kó kúrò láàfin òun, pé ta ló fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tí ẹ̀ ń ṣe gbogbo oríṣìíríṣìí ní ààfin kábíyèsí. Ṣé ààfin Ọ̀jájá? Kí lẹ pé kábíyèsí ọ̀hún? Kábíyèsí tó jẹ́ pé ọlọ́lá jùlọ. Ẹ̀yin ẹ wá fi tó gbófẹ́ ẹ̀yin ẹ wá máa ṣe rádaràda. Pé kó kó rẹ̀ lọ o, òun ò bẹ̀bẹ̀ kankan o. Òun ò ní nǹkan kan láti bá Ọọ̀ni sọ o. Kẹ́ ya tètè lọ wá bẹ ṣe fẹ́ tún ayé yín ṣe o, kẹ́ tún ìwà yín ṣe o. Ẹ̀yin tẹ yó tán tẹ wá ń wá bẹ́kùnbẹ́kùn. Ìwọ ń lé Naomi. Ìwọ ní Naomi, o ò gbọdọ̀ fojú rí Naomi. Tẹ́ ẹ bá fẹ́ fojú rí Naomi, á jẹ́ pé ẹ mọ nǹkan kan nìyẹn o. Á jẹ́ pé ẹ̀yin gan ẹ̀ ní dúró. Ẹni bá ní kí Naomi má dúró sáàfin, òun gan náà ò ní rójú ráyè dúró síbẹ̀. Pé kí ni ìtumọ̀ yẹn? Wọ́n ní Ẹlẹ́gùṣì le. Wọ́n ló tún, bó lọ bá mi mọ̀ bóun àti First Lady ti ríra, bí ó pè ní bóyá kí mi mọ connection wọn papọ̀. Wọ́n ní ìyẹn blow ọpọlọ ẹ̀ dànù. Wọ́n ní ìyẹn ní ìwọ. Kábíyèsí ó lé ẹ dànù. Kábíyèsí ò ṣe, kò ṣe ní lé ẹ. Ṣebí kábíyèsí náà lè ṣe gbogbo irú eléyìí fún. Níbo ni irú ọkùnrin wo ló fẹ́ gba irú obìnrin bíi tí yẹn láàyè? Mostly ìwọ Ashley. Pẹ̀lú gbogbo ìwà pálapàla tó wà lọ́wọ́ ẹ̀. Ìwọ ní kó bá ẹ bẹ ọkọ ẹ̀. Ta ló ń jẹ́ ọkọ ẹ̀? Ọkọ, ọ máa pe kábíyèsí lọ́kọ ẹ̀. Naomi ló lọ́kọ. So ẹ má máa sọ pé ọkọ, ọkọ ẹ̀, ọkọ ẹ̀. Who is your husband? Naomi, Queen Naomi ló lọ́kọ ẹ̀. So kẹ́ ya tètè wá bí gba o. Torí òun ò tiẹ̀ fẹ́ máa gbọ́ yẹn, yẹn gan ló tiẹ̀ fẹ́ fi bọ̀rọ̀ jẹ́. Má sún mọ́ mi o. Ìwọ ní kí Naomi. Pé ìwọ ọ̀rẹ́ ni bá sọ, ìwọ ọ̀rẹ́ ni bá ṣe rádaràda Naomi. Naomi gan lọ gbọ́kọ ẹ̀. Ọkọ ọlọ́kọ. Gbogbo ìgbà tí ìwọ fi ń sneak wọnú ààfin pẹ̀lú kábíyèsí. Ṣé Naomi ò sí níbẹ̀? Ṣé ìwọ bá Naomi nínú ààfin? Tó fi wá di pé Naomi yẹn ni wọ́n sọ pé ẹ fẹ́ rí. Ṣé Naomi, kábíyèsí ṣẹ̀ṣẹ̀ fẹ́ Naomi ni? Ṣé o gbọ́ nínú ìwé ìtàn àbí ìwọ ò mọ̀ bí Naomi ṣe, bí ìwọ ṣe wọnú ààfin yẹn lọ gba ọkọ Naomi? Kí ni Naomi, kí ni nǹkan tí Naomi rí nígbà ẹ̀ tó fi ní ò gbọdọ̀ fojú rí Naomi? Naomi ti padà sílé ọkọ, ó ti wá gba ọkọ ẹ̀ dà, ó ti wá gba ọkọ ẹ̀ padà. Ewo dẹ̀ ni wàhálà tí tó wá ń sá kiri. Nítorí Naomi, tí kábíyèsí bá lé ẹ nítorí Naomi, ó tó bẹ́ẹ̀ ó ju bẹ́ẹ̀ lọ. Torí rádaràda lẹ ṣe gbogbo ẹ ṣe, lẹ ṣe force ara yín wọnú ààfin. Ẹ mọ nǹkan tó mú yín tẹ fi wọnú ààfin pẹ̀lú gbogbo nǹkan tẹ ṣe sí kábíyèsí. Ó ti súnkó now. Ogun máa ń súnkó ni. Tógun bá ti súnkó, bó ṣe máa ń rí nìyẹn. Ẹ mọ̀ pé writing, ẹ ṣe writing kẹ́ tó wọnú ààfin. Tí wọ́n bá ṣe writing ni, ẹ ní find it difficult báyìí. Ìwọ ń sá káàkiri. Naomi ló lọkọ o, ọlọ́kọ ẹ ti gbọ́kọ ẹ o. Wo bó ṣe ní kó máa lọ, kó máa lọ. Torí ìwọ kọ́ ló lọkọ. Kó padà, kó kúrò. Kó kúrò ní ààfin yẹn fún Naomi. Ah! Wọ́n ní First Lady ó ba ayé ẹ̀ jẹ́ pẹ̀lú ọ̀rọ̀. Wọ́n ló ba ayé ẹ̀ jẹ́ pẹ̀lú ọ̀rọ̀. Pẹ́yìn kíní burúkú yẹn, yín tẹ yó tán tẹ wá ń wá bẹ́kùnbẹ́kùn. Kí ló dé tó jẹ́ pé tẹ ṣe wà yẹn? Tí ẹ wá bá Naomi ní ààfin.
Tó bá pé ìsọkúsọ ò tiẹ̀ sí lẹ́nu yín, kẹ́ sọ pé ẹni tí Naomi wá, ẹni tí ó wá bá Naomi láàfin, tí ẹni ẹlẹ́ni dẹ̀ ti gbọ́kọ ẹ̀ padà, kí ló yẹ ká ṣe? Ṣé bó yẹ kẹ́ sinmi ẹ̀dọ̀? Wọ́n ní ṣe ló tiẹ̀ ń bẹ First Lady pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, pé kó tiẹ̀ bá òun bá kábíyèsí sọ̀rọ̀, pé òun ti repent, òun máa ronú pìwàdà, pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, òun ò ní ṣe kíní kan mọ́. Pé kán kọ́kọ́ kí First Lady kó fi eléyìí fà òun létí, kí kábíyèsí fi èyí fà òun létí. Wọ́n ní ṣe ló wá ń yílẹ̀, wọ́n ló yílẹ̀. Ó ní gbogbo ohun àwọn, pé tóun bá fi kábíyèsí lẹ̀, táyé òun ti bàjẹ́. Tóun bá fi kábíyèsí lẹ̀, gbogbo ẹja ti tán ní, omi ti tán lẹ́yìn ẹja òun. Tóun bá fi kábíyèsí lẹ̀, kò sí anybody tóun tún ní after kábíyèsí. Pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní ṣe ló ń ké kiri bíi ti egbére. Wọ́n ní bó ṣe ń sunkún kiri bíi ti egbére ni. Wọ́n ló lọ ń bá gbogbo àwọn tí lè bá kábíyèsí sọ̀rọ̀, káwọn yẹn láwọn ò lè dá sí. Ó fẹ́ repent. Ẹ repent lẹ́ẹ̀ni, ojú àti jọ́ kejì. Ẹ tún ba gbogbo ẹ̀ jẹ́. Ojoojúmọ́ lẹ fi ń repent. Wọ́n ní ìyẹn náà tún le bí ajá, ìyẹn First Lady, pé kó má dé ọ̀dọ̀ wọn. Pé gbogbo oṣù wọn, wọ́n ti kún, oṣù wọn ti kún wọn àti àwọn olórí, ọ̀dà olórí. Wọ́n ló tún lọ bá kan báyìí, mo ti gbàgbé orúkọ ẹ̀. Wọ́n ní ìyẹn sọ fún pé Ifá shrine ni, àbí wọ́n ní Ifá, ìyàwó Ifá ni yín. Wọ́n ní ìyàwó Ifá ni wọ́n. Pé Naomi nìkan náà mọ̀ tó jẹ́ ìyàwó kábíyèsí. Gbogbo ẹ̀yin tó kù, gbogbo ẹ̀yin àlè tó kù, Ifá ló ní, ìyàwó Ifá ni yín. Pé ẹ má máa sọ wípé kábíyèsí ni ọkọ yín ni kábíyèsí. Queen nìkan ṣo péré tí kábíyèsí ní, òun ni Naomi. Gbogbo ẹ̀yin tó kù kò kì í ṣe ìyàwó ni yín. Pé àlè kábíyèsí ni gbogbo yín. And Ifá, ìyàwó Ifá dẹ̀ ni yín. Ṣó yé yín o? Kí gbogbo yín kẹ́ yá tètè bá ara yín, kẹ́ bẹ́sẹ̀ ara yín sọ̀rọ̀. Pé ìyàwó Ifá ni yín. Ṣíkìnà. Oríṣìíríṣìí. Wọ́n ní ìyàwó Ifá ni wọ́n. Ǹjẹ́ ó tán àbókù? Ó tán bókù. Ó tán àbókù ìyàwó Ifá. Ẹhẹ́n, ó ti dà bẹ́ẹ̀ dán. Ṣé tí kábíyèsí ò bá lé Ashley síta, ṣé Ashley á mọ̀ pé òun máa repent? Àbí tí Ashley ò bá ti mọ nǹkan tó yẹ kó, kí kábíyèsí ò bá sọ, tó bá ti mọ, ọdún kábíyèsí náà mọ nǹkan tó yẹ kó ṣe. Torí iṣẹ́ tí wọ́n ń ṣe sí kábíyèsí lára, òun ló jẹ́ kí kábíyèsí máa ṣe bí ipò òtútù. Ọdún kábíyèsí Ọlọ́run dá ní èèyàn jẹ́jẹ́, ó dá ní èèyàn tútù. Ṣùgbọ́n ẹ̀yin wá lọ mí, ẹ wá lọ ń ṣi, ẹ wá lọ ń ṣi, ẹ lọ ń ṣi ìwà hù, ẹ misbehave. Àbí báwo ni wọ́n ṣe máa ń sọ? Gbogbo opportunity tó yẹ kí ẹ lò lọ́dọ̀ kábíyèsí, níṣe lẹ wá misuse ẹ̀ torí pé ẹ ti rí pé ó wà gentle. He's a gentleman, Ọlọ́run ló mú yín. Bí kábíyèsí bá gbọ̀n ẹ́ nígbẹ́, Ashley máa lọ. Ibẹ̀ yẹn ò ń ṣe ilé already, ibẹ̀ yẹn ò ń ṣe ilé ẹ̀. Ilé Naomi ni. Àṣejù ni. Ẹnikẹ́ni ẹlẹ́ni. Instead kẹ máa bẹ̀ pé kẹ jẹ́ ẹ jọ́ o, kẹ tí ẹ kẹ́yìn náà kẹ rọra mú wọn bó ṣe máa fìdí ẹ. Ẹ wá ní kó ṣe ìdí aláṣejù. Ó lè wọ̀bìà, wọ̀bí díkí wọ̀bìà. Ó ń pẹ́ kí ẹ tó parẹ́. Ẹ̀yin èèyàn wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ń dùn púpọ̀, ṣókí lọbẹ̀ oge. Tèmi ní pé kẹ jọ̀ọ́ kẹ bá mi share, kẹ bá wa like. Kẹ́ dẹ̀ bá wa ṣe subscription sí, torí tí a bá ní ká máa ro ẹjọ́ àwọn people yìí, á fi torí àwíjàre ìtàn máa tán lẹ́nu. Ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kẹ bá wa like. Kẹ dá wa fi tó sí comment section. Jésù Kristi Olúwa wa.